Inú wa dùn láti tún gbà yín padà lórí ìkànnì Kaftan TV Yorùbá, pàápàá jùlọ lórí ètò yín, ètò wa, Ẹ Kú Ọjọ́ Ìsinmi. Abala tí a wà náà ni ọ̀rọ̀ tó ń lọ lágboolé ìgbàgbọ́ tàbí ìròyìn tó ní ṣe pẹ̀lú agboolé ìgbàgbọ́ káàkiri àgbáńlá ayé. Àmọ́ lónìí, gẹ́gẹ́ bí ọdún tuntun, èní náà lọ́jọ́ kejì nínú ọdún 2022, ọdún òmìnira wa, ọdún tó jẹ́ wípé ìfọ̀kànbalẹ̀ tí ire gbogbo tí ó sùn àbọ̀, tí a máa fi àtọwọ́ ọ̀tún ni àtọwọ́ àlàáfíà wa ni tá a máa fi fari mọ́ra, tí àgàn tí òun pẹ̀lú yóò máa dọlọ́mọ, táwọn táyé ti rò pé tán rò pé wọn lè jẹ́ nǹkan kan, táwọn pẹ̀lú yóò bẹ̀rẹ̀ sí ní di ènìyàn ńlá, tí àwọn tí ó wà ní túbú tí wọ́n máa gba ìtúsílẹ̀, tí àwọn pẹ̀lú wọ́n sì máa fò fáyọ̀, tí wọ́n máa rí ògo lò. Lónìí, afẹ́pẹ̀kẹ́ ló ń tí a ti ń pè lọ́dún 2022 yìí gan, ọdún tá a wọ̀ yìí. Kí làfojúsùn yín gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì? Kí làfojúsùn tó yẹ kí Kìrìsìtẹ́nì ò ní? Kí ni àwọn ohun tó yẹ kí Kìrìsìtẹ́nì ó gbáradì fún lọ́dún tuntun yìí? Kí ni àwọn nǹkan tí ó yẹ kó mú lókàn àyà Kìrìsìtẹ́nì nínú ọdún tuntun? Bó ni Kìrìsìtẹ́nì ṣe ní àlàkalẹ̀ fún ọdún tuntun? Irú ìgbé ayé wo ni wọ́n máa ń gbé nínú ọdún tuntun? Eléyìí náà ni a máa pẹ̀kẹ́lù lónìí lórí ètò pẹ̀lú ìránṣẹ́ Ọlọ́run tí mo gbé wá sórí ètò tí a jọ máa sọ. Àwọn náà ni Olùṣọ́ Àgùntàn Samuel Adégbóyèga. Bàbá, ẹ mà kú kalẹ̀.
Ẹ kú iṣẹ́, olóòtú.
A kú ọdún tuntun.
Ọlọ́run á fún wa lórí ọ̀fẹ́ láti lè gbégbé ayé tó wu Ọlọ́run lọ́dún yìí lórúkọ Jésù.
Àmín.
Mo kí àwọn ènìyàn wa nílé pé a kú ọdún tuntun. Tí Jésù bá fa bíbọ̀ ẹ̀ sẹ́yìn, ọ̀pọ̀ ọdún là á ṣe. A kú ayẹyẹ ọdún tuntun, a kú pọ̀pọ̀ ṣẹ̀ṣẹ̀.
Àmín. Ẹ ṣé, Olùṣọ́ Àgùntàn Samuel. Ẹ já bẹ̀rẹ̀ láti bẹ̀. Ọdún 2022, ọdún 2021 ti kọjá lọ.
Bẹ́ẹ̀ni sá.
Ọdún tó sì lápẹẹrẹ tó lágbára díẹ̀ ni.
Bẹ́ẹ̀ni sá.
Ẹ jẹ́ wá bẹ̀rẹ̀ báyìí pé ǹjẹ́ ìyàtọ̀ tí ẹ wà láàrin ọdún?
Ìyàtọ̀ wà láàrin ọdún. Fún àpẹẹrẹ, tí a bá wo bí ẹ ṣe bẹ̀rẹ̀, ẹ sọ pé ọdún tuntun. Tá bá ní ká wò ó, torí àwọn olóyìnbó ní pé tí ènìyàn ò bá mọ kókó nǹkan, tí ènìyàn ò bá mọ ìdí nǹkan, àṣìlò á wáyé. Tá bá ní ká wò ó, tá bá mọ ìtumọ̀ ọdún tuntun, à lè jẹ́ kí bí ẹ ṣe sọ nípa àwọn àfojúsùn àti irú àwọn ohun tó yẹ kí ènìyàn, tí ọmọ Ọlọ́run ó ní. Tá bá sọ pé ọdún, ọdún lè jẹ́ ọjọ́ tàbí ìgbà tá a yà sọ́tọ̀ láti bóyá láti ṣe pọ̀pọ̀ ṣìnṣìn àbí láti ṣe nǹkan kan, a yà sọ́tọ̀ fún nǹkan kan ni. Ṣùgbọ́n tá bá sọ pé tuntun, yálà ọdún ló tuntun àbí ọjọ́ ló tuntun àbí aṣọ ló tuntun, ó ní ìtumọ̀ tó tó bíi méjì mẹ́ta.
Ẹ ṣáà wò ó.
Ìkíní, tá bá sọ wípé nǹkan tuntun, ó túmọ̀ sí n tí irú ẹ̀ ò tí ì wáyé rí tó tuntun. Ẹ dẹ̀ gbà mí gbọ́ pé yálà ènìyàn jẹ́ olówó àbó jẹ́ tálíkà, ó jẹ́ aláwọ̀ funfun àbí aláwọ̀ dúdú, ọdún 2022 yìí, a kò sẹ́ni tó lo irú ẹ̀ rí.
Bẹ́ẹ̀ ni.
N tí ò ṣẹlẹ̀ rí ni. Ìkejì, tí a bá sọ wípé nǹkan tuntun, ó ṣeé ṣe kó jẹ́ n tó ṣẹ̀ṣẹ̀ dé. Tí ènìyàn bá sọ pé aṣọ tuntun, bóyá aṣọ tó ṣẹ̀ṣẹ̀ rà, ó ṣeé ṣe ó ti lè wà níbi tó ti wà lórí igbá níbi tó ti tà, ṣùgbọ́n lójú ti ẹni yẹn, Tuntun ni.
Bẹ́ẹ̀ ni. Tuntun ni.
Ìtumọ̀ míì tí nǹkan tuntun tún lè ní ni pé n tí ènìyàn ò lò rí, tí ò tá àti lò rí, tá àti ní ìmọ̀lára ẹ̀ rí.
Rí, bẹ́ẹ̀ ni.
Fún àpẹẹrẹ, èní ní bí ọjọ́ kejì ń sìn, kò tí ì sí ẹni tí ó sì lo ọjọ́ yìí rí láti bẹ̀rẹ̀ dópin.
Bẹ́ẹ̀ ni.
Oore ọ̀fẹ́ Ọlọ́run la rí. Ìtumọ̀ míì tí tá bá sọ wípé nǹkan tuntun, òun ni pé ó yàtọ̀ gédégédé sí àwọn tàtẹ̀yìnwá. So ìyàtọ̀ wà láàárín 2021 àti 2022. Fún àpẹẹrẹ, tá bá wo ìwé Joshua orí 3 ẹsẹ̀ 4.
Ìwé Joshua orí 3.
Bẹ́ẹ̀ ni sà.
Ó ní ṣùgbọ́n àlàfo yóò wà ní agbede méjì ti ẹ̀yìn tirẹ̀ tó bí ìwọ̀n 2,000 ìgbọ̀nwọ́.
Yes, sir.
Ẹ má ṣe súnmọ́ ọ, kí ẹ̀yin kí ó lè mọ ọ̀nà tí ẹ̀yin ó gbà, nítorí tí ẹ̀yin kò gba ọ̀nà yìí rí.
Ẹ ṣé sà. Nítorí tí ẹ̀yin kò gba ọ̀nà yìí rí, kò sí ènìyàn tó ti rin ìrìn àjò ọdún 2022 rí.
Kò gba ọ̀nà yìí rí.
So nǹkan tuntun túmọ̀ sí n tí ẹnikẹ́ni kò tí ì lò rí, n tí tó yàtọ̀ sí tàtẹ̀yìnwá.
ní ìrírí ẹ̀rí tí ò tí Bẹ́ẹ̀ ni.
Ẹbí kákan sùn ká jí ni. Ọdún yìí ó wá pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ possibility, ọ̀pọ̀lọpọ̀ ohun tó lè ṣeé ṣe. Ṣe bá sùn láyé ọdún tó kọjá náà, kàn sùn wájú, kò sí nǹkan kan tá a rí ṣe. Eléyìí yàtọ̀ sí nǹkan tó ti kọjá.
Ó yàtọ̀ sí èyí tó kọjá lọ.
Ọ̀pọ̀lọpọ̀ kò ṣeé ṣe ló lè ṣeé ṣe lọ́dún yìí. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tuntun tuntun lọ́lọ́run ní.
Yorùbá ní àmẹ́yẹ bọ̀ lápò àmọ́ ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Bí funfun ni bí dúdú ni
Ìtumọ̀ míì ká tó tẹ̀síwájú tí nǹkan tuntun tún lè ní ni pé n tí ènìyàn ò ní ìrírí ẹ̀, bá ní pé èèyàn wà familiar pẹ̀lú nǹkan kan, ó ṣeé ṣe kó ti wà tẹ́lẹ̀, ṣùgbọ́n torí pé bóyá fún àpẹẹrẹ ẹni tó ṣẹ̀ṣẹ̀ gbaṣẹ́, yóò gbaṣẹ́ ọba, bá ní bó o ní iṣẹ́ gbà, iṣẹ́ tó tá bá ti rẹ̀ pé àgbà òun ṣẹ̀ṣẹ̀ níṣẹ́ tuntun ni, ó ṣẹ̀ṣẹ̀ kò tí ì wà familiar bó ṣẹ̀ṣẹ̀ ń ṣe, ó sì tuntun sí.
Ó máa nílò láti ṣe àgbà lákòókò díẹ̀ kó tó lè mọ bí.
láti Bẹ́ẹ̀ ni, tí ènìyàn wà familiar pẹ̀lú. Then ìtumọ̀, ẹ jẹ́ n sọ méjì sí ká tó tẹ̀síwájú. Ìtumọ̀ tí nǹkan tuntun tí lè ní ni pé n tó ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀. Wọ́n sọ pé nǹkan tuntun, ó ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀. Wọ́n bá ní pé bí ajá Àṣẹ̀ṣẹ̀ jáde Akànnì, nǹkan tuntun tó ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀, àbí n tó parí tó tún ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kejì, bí sáì bí n tó ṣe pé ó ń yípo Àti parí ìkan, àwa tó ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀.
àti lè sọ bí tó ń lọ. Bẹ́ẹ̀ni, tó yípo. Ìyẹn ni pé àtúntò lè gbé bá òun.
Torí ńgbà bá ń wo kí ni àwọn tó yẹ kó já fojúsùn, á rí i pé èèyàn lè tún pe àjọ tó ní ìrònú.
Bẹ́ẹ̀ni, àì ń bọ̀ mẹ́ mo fẹ́ kẹ́
Nǹkan tí ó kù tá a bá sọ wípé nǹkan tuntun ni pé n tó ń wá pẹ̀lú okun ọ̀tun, n tó bí àṣẹ̀ṣẹ̀ jáde akàn, tó ṣe pé ẹ rí i pé fún àpẹẹrẹ tí ènìyàn bá sùn lánàá, lọ́pọ̀lọpọ̀ ìgbà bí èèyàn ti ṣiṣẹ́ gbà tó fi fẹ́ sùn, ó ti wá rẹ̀ ẹ́ bí ẹgbàá pé Olúwa jàre jẹ́ rọrùn sùn, nígbà bá wá jí níjọ́ kejì bí ọmọ tuntun. So ìyẹn náà ń pè ní nǹkan tuntun. Ó ṣẹ̀ṣẹ̀ wá, àwọn kò tí ní àbàwọ́n, kò dẹ̀ tí kò tí ó ṣẹ̀ṣẹ̀ àìṣẹ̀ṣẹ̀ jáde akànni, èèyàn tí ṣẹ̀ṣẹ̀ lè bẹ̀rẹ̀ sí nínú ra ìpín sí i, kò tí ẹni tí ò jẹ́ nǹkan kan ṣì lè jẹ́ nǹkan kan, gbogbo ẹni tí ohun gbogbo sì lè yí padà sí rere. So àwọn ìtumọ̀ pé nǹkan jẹ́ tuntun nìyí. Tó tá bá sọ pé ọdún tuntun, ìyẹn ni pé ọdún tó ní àwọn ìtumọ̀ yìí, tó ní àwọn àlàálẹ̀ yìí. Ẹ kú iṣẹ́, olóòtú.
Ẹ ṣé bàbá. Ẹ jẹ́ wá béèrè ìbéèrè ẹlẹ́ẹ̀kejì. Ní ìsinyìí a ti mọ̀ pé ọdún tó kọjá yàtọ̀ sọdún tá a ṣẹ̀ wọnú ẹ̀ yìí, pé ohun tó bá jẹ́ tuntun ó yàtọ̀ sí tàtijọ́. Ìyàtọ̀ wà láàrin tuntun àti àtijọ́. Bí àwọn ilé ìbájú wọn sọ pé there's a difference between the old and the new.
Bẹ́ẹ̀ni sir.
So now, ẹ jẹ́ n béèrè pé kí wàá ní àfojúsùn tó yẹ fún ọmọ Ọlọ́run ni o, fún ẹni tó ti gba Jésù lólúwa àtolùgbàlà ni o, fún Kìrìsìtẹ́nì ni o?
Bẹ́ẹ̀ni sir. Yes sir.
Torí kì í àfojúsùn ẹni tó wà nínú ara ó yàtọ̀ sí ẹni tó wà nínú ẹ̀mí. Kí làfojúsùn tó yẹ kí ọmọ Ọlọ́run ó ní fún ọdún tuntun?
Ẹ ṣé olóòtú. Àwọn àfojúsùn tó yẹ kí ọmọ Ọlọ́run ó ní. Ìkíní, ọmọ Ọlọ́run gbọ́dọ̀ ní ìgbàgbọ́. Bíbélì wípé láìsí ìgbàgbọ́ a lè wo Ọlọ́run. Ọmọ Ọlọ́run gbọ́dọ̀ ní ìgbàgbọ́ pé bí ìbẹ̀rẹ̀ tilẹ̀ kéré, ìgbẹ̀yìn á dára, bí ìwé Jóòbù ti wí, pé bí ìpilẹ̀ṣẹ̀ tilẹ̀ kéré. Ọmọ Ọlọ́run gbọ́dọ̀ ní àfojúsùn láti sá eré ìje tá a ní result. Ìkíní, ọmọ Ọlọ́run gbọ́dọ̀ ní plan, gbọ́dọ̀ ní ètò pé kí ni àwọn nǹkan kan tí mo fẹ́ ṣe. Torí àwọn olóyìnbó ní pé ẹni tó bá kùnà láti ní ètò, òun ní ètò láti kùnà ni. So ìbẹ̀rẹ̀ ọdún, àwọn Yorùbá ní pé ọjọ́ abá ti mú okun là ń mú ààlà. Ọdún tó kọjá ti kọjá o, ọdún yìí bó o ni mo ṣe fẹ́ gbé ìgbé ayé mi? Ṣé bí mo ṣe rìn lọ́dún tó kọjá ni mo ṣe tún fẹ́?
ni mo tún fi fẹ́ rìn lọ́dún yìí?
Torí ní pé ẹni bá fẹ́ kójú òun rí ní tójú èèyàn kan ò rí, ó gbúdọ̀ lè ṣe ní Tá a bá ń ṣe nǹkan bí a ṣe ń ṣe, irú èsì, irú result tá à ń rí náà Àbájáde náà là túbọ̀ máa rí.
Ṣe tí ojú tẹ́nìkan ò ṣe rí. ní tẹ́lẹ̀ náà là máa ní.
So a gbúdọ̀ lè jókòó ká wò ó pé kí ni àwọn nǹkan tí mo ṣe lọ́dún tó kọjá tí mo sì fẹ́ tẹ̀síwájú, kí ni tí mò ń ṣe lọ́dún tó kọjá tí mi ò gbúdọ̀ ṣe mọ́, kí làwọn nǹkan tí mi ò tiẹ̀ máa ṣe lọ́dún tó kọjá tí ò jẹ́ kọ́dún yẹn ó dùn kó dún gbọ́ngbọ́n dáadáa,
tó fi dàbí ẹni wípé ó fẹ́ nira díẹ̀.
Tó fi fẹ́ nira. Àwọn Yorùbá ní tọmọdé bá ṣubú, iwájú ló máa ń wò, ṣùgbọ́n tágbà bá ṣubú, á wo ẹ̀yìn pé kí ló tó ń kọ́ mi lẹ́sẹ̀ gan, kí ló fà á tí mo làálẹ̀ lọ́dún tó kọjá tí mi ẹlòmíì ò tiẹ̀ ní nǹkan kan lọ́dún tó kọjá, ó kàn ṣáà ń sùn, ó ń jí ni.
Á bójú wẹ̀yìn, á wo ohun tó gbé ṣubú gan.
So ọdún yìí gbúdọ̀, ọdún tuntun, ọmọ Ọlọ́run gbúdọ̀ ní ètò. Bíbélì sọ̀rọ̀ nípa àwọn èèrà nínú ìwé Òwe orí 6 ẹsẹ̀ 6 yẹn. Ó ní kẹ́lẹ́tẹ̀ kó lọ sọ́dọ̀ àwọn èèrà, kó lọ wo bọ́n ṣe ń fi ọgbọ́n kọ́ ilé wọn. So Bíbélì dẹ̀ sọ pé Jésù ní pé kò sẹ́ni tá a fẹ́ kọ́ ilé á kọ́kọ́ ṣírò ẹ̀.
tí ò ní kọ́kọ́ ṣírò rẹ̀.
Àkókò fún wa ní láti ká ṣírò pé bí ìrìn àjò ọdún yìí ṣe ń lọ, Ẹlòmíì ní ọ̀pọ̀lọpọ̀, bóyá ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2 sẹ́yìn síbẹ̀, tá a bá ń gbọ́ ọ̀pọ̀lọpọ̀ pé kinní kan ṣẹlẹ̀, accident kan níbì kan, àníríjàmbá lórúkọ Jésù, kinní kan ṣe, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ò ní àfojúsùn láti ìbẹ̀rẹ̀ ọdún tó ṣẹ̀ṣẹ̀ wá wò pé àmú màrò pé máa kọ́lé, ọdún tí wá kóṣù kan sìn, mo nílẹ̀ kan síbì kan, ó wá di pé bó lè lọ, bó a wá máa fagídí ṣe. Ọmọ Ọlọ́run gbọ́dọ̀ ní ètò pé kí ni tá a fẹ́ ṣe. Ètò dẹ̀ da, mo mọ̀ pé a sì máa débẹ̀ náà. Tí ènìyàn bá ti wá ń ní àfojúsùn, ó gbọ́dọ̀ wọ́n ní pé ìyàtọ̀ wà láàárín n tá a fẹ́ ṣe àti bá a ṣe fẹ́ ṣe.
Fẹ́ ṣe, bẹ́ẹ̀ ni.
Fún àpẹẹrẹ, lọ́dún yìí o, bóyá àgbẹ̀, mo fẹ́ kọ ìgbà ebè, ṣùgbọ́n ọ̀nà wo ni màá gbé gbà Wọ́n ní olóyìnbó ní pé tí yẹ́rí ẹnu dùn ún rò fọ́, àwọn Yorùbá sọ.
tí wọ́n fi lè rí igba ebè kọ́? Bẹ́ẹ̀ ni.
Ah, bá ní kéèyàn jókòó sílẹ̀ lọ́dún yìí o.
Iṣẹ́ àṣẹ dandan bẹ́ẹ̀ wọ́n ilé ìbò tí wọ́n
Bẹ́ẹ̀ ni sà, if wishes were horses no. Lọ́dún yìí o, ah, mọ́tò mẹ́ta ni màá ní lọ́dún yìí o, ilé iṣẹ́ márùn-ún ni màá dá sílẹ̀.
Téèyàn lè
Ẹ̀yin á kàn ṣáà máa fẹnu sọ, ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ìgbà tá a bá kàn fẹnu sọ síbẹ̀, tá a fi ilẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà là á ṣe wà. So ó gbúdọ̀ jẹ́ ọdún tí ènìyàn ń ní ìbẹ̀rẹ̀ ọdún, èèyàn gbúdọ̀ ní plan, èèyàn dẹ̀ gbúdọ̀ ní strategy pé bí mo ṣe fẹ́ ṣe tọwọ́ mi á tó ní. Níbẹ̀rẹ̀ ọdún yìí, ara tó dẹ̀ yẹ kí ọmọ Ọlọ́run ní ni pé kó jókòó, kó review, kó wo ọdún tó kọjá, bó o ló ṣe lọ, kí làwọn àtúnṣe tó yẹ kí n ṣe, kí làwọn àfikún. Òun ló máa ń jẹ́ kí nǹkan ó dáa ju tàtẹ̀yìnwá lọ. Ẹlòmíì, òpin ọdún láṣẹ̀ṣẹ̀ wá mọ̀ pé ah, torí ọmọ Ọlọ́run, tá bá wo ìwé Òwe orí 4, ẹsẹ̀ 18, ẹsẹ̀ 22, Bíbélì wípé ọ̀nà olódodo ń tàn bí ìmọ́lẹ̀, ó dẹ̀ ń
Ó ní ṣùgbọ́n ipa ọ̀nà àwọn olóòótọ́ dàbí títàn ìmọ́lẹ̀ tí ó ń tàn síwájú àti síwájú títí di ọ̀sán gangan.
Ipa ọ̀nà ó dàbí títàn ìmọ́lẹ̀ Hallelujah o.
Hallelujah.
Ipa ọ̀nà ọmọ Ọlọ́run máa ń dára sí ni. Nínú ayé, èṣù ti máa ń jẹ́ káwọn ènìyàn ó dára kó tó padà wá bàjẹ́ fún wọn. Òun làwọn ènìyàn kan ṣe máa ń di history nígbà tó ṣe wà láyé, ń dìtàn pé láyé ìgbà tí mo ṣe ń jẹ́ mi, ah, láyé ìgbà tí mo ṣe lówó, láyé ìgbà tí mo ṣe lágbára. Irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ sí wa lórúkọ Jésù.
Àmín.
Now, tí nǹkan bá máa dára sí, ètò Ọlọ́run fún wa nìyẹn. Ọdún yìí gbúdọ̀ dára ju èyí tó kọjá. Àwọn ọmọ èṣù náà máa ní pé ah, ó ga o, ah, ọdún tó kọjá báyìí, nǹkan báyìí la ní ọdún yà. Ẹlòmíì ò kì í ní, kò kì í ní àfojúsùn, kò kì í rin ọ̀nà yẹn sàn án ní bó ṣe yẹ kó rìn. Ní a gbọ́dọ̀ mọ̀ lọ́kàn wa pé gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run o, ihun tó lè ṣẹlẹ̀ fún mi ni pé kó máa dára fún mi. Ṣùgbọ́n tá a bá ti mọ̀, àwa gbọ́dọ̀ ní àfojúsùn pé bó o ni màá ṣe cooperate pẹ̀lú Ọlọ́run, bó o ni màá ṣe sa ipá tèmi. Láìsí ènìyàn, Ọlọ́run jẹ́ Ọlọ́run. Ṣùgbọ́n láìsí Ọlọ́run, kò sí ènìyàn. Ipa tí Ọlọ́run wà tó ṣe pé tí ò bá sá, nǹkan kan ò ní ṣẹlẹ̀. Ipa tí ènìyàn wá wà tí ènìyàn ò bá sá, kò sí ní tá ṣẹlẹ̀. Ọlọ́run, àwọn nǹkan kan wà tó lè ṣe ṣùgbọ́n tí ò ní ṣe fún ènìyàn.
Bẹ́ẹ̀ni, tó ti ń retí pé ó yẹ kó lè ṣe lè
Ìyí tí lágbájá yìí á ṣe nìyí. So a ṣe gbàdúrà, mo kó wà lára tí a sì máa sọ, à gbàdúrà, à ṣe, à gbàwẹ̀, à ronú, ṣùgbọ́n tá a bá sa ipá tiwa ní tó yẹ ká ṣe, tá a bá gbégbèsè tiwa,
Ojú kan náà ló ń tọ̀wọ́ kan wà.
So ara àwọn àfojúsùn tí ó yẹ kọ́mọ Ọlọ́run ní nìyẹn.
Ẹ ṣe, olùṣọ́ àgùntàn. Ẹ jẹ́ wá béèrè ń bí ẹ wá bá dé o. Mo rí i pé lọ́pọ̀ ọgbà àwọn èèyàn kan wà, mo ṣe ń béèrè lẹ́ẹ̀kan pé fún àwọn ọmọ Ọlọ́run ni o.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣùgbọ́n àtọ́yẹ àwọn lára àwọn ọmọ Ọlọ́run náà, a sì máa ń rí náà tí máa ń ṣẹlẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n sọ wípé à, ẹ̀yin tẹ́ kan sọ olùṣọ́ àgùntàn, ẹ̀yin tẹ́ kan sọ pásọ, àwa náà máa ń ná àwọn nǹkan àfojúsùn táwa náà kọ kalẹ̀ nígbà tí ọdún parí, àgbà àtọdún tuntun ṣẹ̀ bẹ̀rẹ̀, àwọn tí mo fẹ́ dà rí, àwọn tí mo fojú sọ́nà fún rèé, àwọn tí mo ṣàfojúsùn rẹ̀ rèé, àwọn nǹkan tí mi ò fẹ́ mọ́ nìyí, tí wọ́n kọ gbogbo rẹ̀ kalẹ̀.
Sà.
Lọ́pọ̀ ìgbà wà rí wípé bí ẹnìkan kọ nǹkan bíi 10 kalẹ̀, nígbà ọdún bá máa fi parí, yóò wá rí wípé agbára káká lòun fi rí ẹyọ kan tàbí méjì ṣe mẹ́. Ó wá di wípé àwọn mẹ́jọ tó kù òun ò máa rí ṣe. Ṣáàdúrà ni ò wá gbà ni, àbí kò wá máa wẹ̀ gbà ni, àbí ìlérí Ọlọ́run ni ò ṣẹ fóun ni? Kí ló máa ń ṣẹlẹ̀ láàárín o?
Ẹ ṣe, olótú. Àwọn tó máa ń ṣẹlẹ̀ tó bíi méjì mẹ́ta. Ìkíní, Bíbélì Hósíà orí 4 ẹsẹ̀ 6 sọ wípé àwọn ènìyàn mi ṣègbé wọn ò ní ìmọ̀.
torí wọn kò
Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, tó bá ṣe pé n tí ó yẹ kó wà ní ọdún méjì mẹ́ta sí ọjọ́ iwájú lènìyàn ń fi ojú sùn lénìí, lọ́pọ̀ ńgbọ̀ tó bá wá yípo lárí bí ẹni pé ṣé kò ṣàdúrà ò gbà. So, tí ò bá sí ìmọ̀, ìyẹn àkọ́kọ́. Ìkejì, bí n tí à ń sọ lẹ́ẹ̀kan, N tí a bá sọ inú ìwé kọ́ ni nǹkan ti ń ṣẹlẹ̀.
Torí ẹlòmíì yóò kọ́ báyìí, yóò wá fi sórí òkè, yóò fi gbé Èmi àfi sínú Bíbélì.
Ibi tí ẹlòmíì bá ti kọ́ sí, ẹlòmíì àti ẹ̀fí sínú Bíbélì, òun lá máa sùn sí. Gbogbo ìyẹn, inú ibẹ̀ kọ́ ni àfojúsùn ti ń ṣiṣẹ́.
Ló ti máa ṣiṣẹ́.
Ńgbà bá kọ́ tán la gbọ́dọ̀ wá wò pé kí ni ipa. Bíbélì sọ̀rọ̀ nípa ọ̀lẹ, pé ọ̀lẹ lọ oko, ó pa ẹran wálé, ṣùgbọ́n ọ̀lẹ, slothfulness, ò jẹ́ pé kó lè dáná sun tó pa lóko.
Kó lè ṣe ẹran.
So a kàn gbé kalẹ̀, ó ti pa o, wọ́n ti bá yọ̀ pé àkókò oríire, ẹran ńlá ló pa wá sílé.
Yóò wá gbé kalẹ̀ fẹ́lòmíì. Ṣùgbọ́n ìrojú láti lè dáná.
Ṣùgbọ́n àti Gbogbo nǹkan dẹ̀ ló ní processing. Fún àpẹẹrẹ, ẹran yẹn ti wá láti oko, ó ti délé, ṣùgbọ́n tá a bá wá sè é, tá a dáná, kò ní ṣeé jẹ.
Sè é, kò ṣeé jẹ.
Ẹlòmíì bẹ̀rẹ̀, ṣùgbọ́n kò lè kò dópin.
Kò lè parí ẹ̀.
Pétérù pé ó ń rí Jésù lórí omi, ah, wọ́n ní wọ́n ní Jésù lóhùn ni, ẹ má bẹ̀rù. Bàbá, tó bá jẹ́wọ́ ni, ní kí n máa bọ̀. Jésù sì wí pé kó wá.
Má bọ̀.
Ó bẹ̀rẹ̀ sí ní rìn, ó bẹ̀rẹ̀ sí ní rìn, ṣùgbọ́n gbòó tó stage kan, gbòó dé pé abala kan, ó bẹ̀rẹ̀ sí ní rì.
Láàárín kan bọ́
Kí ni tó fà á tí Pétérù fi ń rì? Bíbélì sọ pé ó rí ìjì, pé ó ń ṣọwọ́ òdì.
Wọ́n á wò pé wàhálà mọ̀ dé, òun wà ní rí báyìí bí.
So ìgbà tí ẹlòmíì bá bẹ̀rẹ̀, à ń sọ̀rọ̀ nípa àwa ọmọ Ọlọ́run sí i, ẹlòmíì ipa tí ènìyàn tó yẹ kó sà kò kì í sà lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ẹnu lákàn fi sọ, ẹlòmíì á kàn kọ sílẹ̀ ni. Ìgbà míì wọ́n pe kinní kan ní God factor. Tí Ọlọ́run bá kùnà nínú ìpìlẹ̀, nínú tọ́lọ́run bá kùnà nínú pílánù ènìyàn, Kò lè ṣe.
Tá àfọlọ́run sí nínú Ó gbọ́dọ̀ dàbí ẹni pé ọgbọ́n orí tiwa làwọn kàn gbé kalẹ̀, àti ẹ̀ fi tọ́lọ́run kún, àti ẹ̀ mọ̀ bóyá ètò Ọlọ́run fún wa ni àbí bẹ́ẹ̀ kọ́.
Ní Genesis orí 11, àwọn tó náà fẹ́ mọ ilé ìṣọ́ tá a dọ̀run, kò fi Ọlọ́run sí.
ilé Wọn fi tọ́lọ́run sí wọn náà, Wọn kàn ronú ara wọn.
Kò padà. Bíbélì wípé bí Paul ń gbé, bí Àpólò ń bomi tí ò bá sí, kíní yẹn ó ṣe pàtàkì gan.
sí Ọlọ́run.
Ẹlòmíì tó bá ń bá sá máa wò pé a máa rí bíi pé Bíbélì sọ pé ọ̀nà kan wà tó dára lójú ènìyàn, ìgbẹ̀yìn ẹ̀
Bẹ́ẹ̀ ni, ó ní òpin rẹ̀ ikú ni.
Wípé àwọn tí mọ̀ ọ́n ṣe, kò tiẹ̀ àgbogbo èèyàn ti mọ̀ pé wọ́n ṣe ń ṣe.
Àṣẹ̀ṣẹ̀ nílò béèrè, àṣẹ̀ṣẹ̀ ń fi Bíbélì wò yẹn wò ni.
Ṣùgbọ́n tí ènìyàn bá rìn ní ìlànà Ọlọ́run, wọ́n ti rí ẹni tó ṣe pé business tí ò yẹ kó kówó sí, ṣùgbọ́n ó ti ń wo pé kíní pé dandandan ló yẹ kóun ṣe.
Ló ń rìn lọ́wọ́ òun trend táwọn èèyàn ṣe.
Ohun tó ń ṣe ní kò dẹ̀ mọ̀ pé ìjọba ti ń gbìyànjú pé ìjọba pé kò mọ̀ pé pé wọn ò ní pẹ́ gbẹ́sẹ̀ lé.
Sọ pé òun fẹ́ gbẹ́sẹ̀ lé kíní Yóò kàn kówó tiẹ̀ sí ni.
Fún ọ̀pẹ lọ́dún bíi 2 sẹ́yìn, lọ́dún 2020, nígbà tá a sì mú ọdún ní ọ̀ǹtú bí irú èní, ọ̀pọ̀lọpọ̀ ìmọ̀ pé irú tó ṣẹlẹ̀ tó di pé òfin kónílégbélé á wá ṣẹlẹ̀. So ṣùgbọ́n Ọlọ́run òun ló máa ń tọ́ ìṣiṣẹ́ olódodo. Wọ́n sọ pé ìṣiṣẹ́ olódodo pé Ọlọ́run ló máa ń tọ́. So tí ò bá sí Ọlọ́run nínú ètò ènìyàn,
Nínú ètò ọ̀hún, á jẹ́ pé yóò kùnà.
Á kùnà. Ẹ̀yẹn nìkẹta, tí ènìyàn bá dẹ̀ ń pinnu, èèyàn gbọ́dọ̀ ní ìpinnu tó wà realistic.
Ìyẹn tó àfojúsùn tó ṣe é rí.
Fún àpẹẹrẹ, ẹni tó ń ṣiṣẹ́ tó ń gba ₦50,000 lóṣù, 50,000, tó dẹ̀ ń wò pé dandan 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 ọdún yìí lòun gbọ́dọ̀ lo range pé kọ́dún yìí tó parí o, òun wọ̀rọ̀ ọkọ̀ tó ń lọ bíi mílíọ̀nù lọ́nà bíi lọ́pọ̀lọpọ̀ mílíọ̀nù, Bí 20 mílíọ̀nù.
Ẹni parí ọdún yẹn. Pé òun ra ọkọ̀ bọ̀gìnì. bí 20 mílíọ̀nù.
Irú ìyẹn kò wà realistic. Ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó wà tó lè tó ṣe é ṣe wọ gan ló tó wà ní ìkáwọ́ rẹ̀ láti ṣe, tó o mọ̀ pé tọ́lọ́run bá ràn mí lọ́wọ́.
tó wà ní ìkáwọ́ rẹ̀.
Ní tó ń pè ní ìyanu ni pé èmi àti Ọlọ́run jọ dòwò pọ̀, àwa rí èsì.
Èrè.
So àwọn nǹkan tí yóò kì í jẹ́ kí àfojúsùn ènìyàn ọ̀pọ̀lọpọ̀ kó wá sí ìmúṣẹ ní ọ̀pọ̀ ya ọ̀lẹ, wọn ò lè sáré ìje yẹn.
ọ̀pọ̀lọpọ̀ kó wá sí
Ọ̀pọ̀ adé ìbá dójú ọ̀nà, kò sí ìgbàgbọ́ mọ́, bírú ti Pétérù. Ìgbàgbọ́ tó mú wọn bẹ̀rẹ̀ pé lọ́pọ̀lọpọ̀ ọdún yìí sí báyìí, ọ̀pọ̀lọpọ̀ kìràkìtà ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2 sẹ́yìn nígbà December yẹn, ó ti lọlẹ̀ pé yes, à ń bẹ̀rẹ̀ ń sìn. Ṣùgbọ́n ẹni tó wá ń wò pé ọdún yìí o, nǹkan 10 ni màá ṣe, tó bá ti wá ń di oṣù kẹta, oṣù kẹrin, aṣọ ẹlòmíì. Mo gbọ́ ìrírí kan tí olùṣọ́ àgùntàn kan sọ nípa ilé ìjọsìn kan, wọ́n náà ń ṣe, wọ́n fẹ́ cross over láti December 31 sí January 1 ìlú tàná, pé náà wá bọ́ ṣe ń ṣèsìn lọ tán, tínú wọn ń dùn, àwọn akọrin bí Bíbélì ní ẹlẹ́mìí bá sọ̀rọ̀ pé báyìí ni Olúwa wí o, lọ́dún yìí máa ra mọ́tò fún ọ̀gá akọrin. Ah, inú àwọn èèyàn ń dùn, àwọn akọrin sọ pé ọ̀gá wa o, ọ̀gá wa o. Náà lọ́rọ̀ kan ṣá, nígbà ó fi di oṣù kẹta sí kẹrin, àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí ní bí ọ̀gá, ọ̀gá bò ní àmọ́ tí rí ọkọ̀. Bó dẹ̀ ṣe máa ń rí nìyẹn. Àwọn tó lóun fẹ́ ṣe yẹn, èṣù á sọ pé òun tanra ẹni, àwọn ènìyàn á sọ pé òun tanra ẹni. Joseph lóun lálàá kó wọn á di gíga, wọn nírọ́ ni pé ẹja wo bá láwọn á ṣiṣẹ́.
Ó ti ṣe lójú wa.
Wọ́n ní bó fi ń di oṣù kẹfà, oṣù kẹrin, Wọ́n ní kó pa ẹnu mọ́.
Bàbá rẹ̀ gan tiẹ̀ ló panu mọ́. Ó ní kò ṣeé ṣe.
Wọ́n nígbà wọn kọ́kọ́ bẹ̀rẹ̀, òun sọ pé má wọrí, adé adé bó wá yá, ó wá ń rẹ̀ ẹ́.
Níbo ń di oṣù kẹfà, oṣù keje, ó lọ bá Ọlọ́run pé jẹ́jẹ́ mi máa mójókòó, mi ì tiẹ̀ bá Ọlọ́run sọ̀rọ̀ mọ́tò. Ó ṣe wá fẹ́ wá tú mi láṣìírí ní gbangba? Ìwọ ló lówó ra mọ́tò fún mi. Nígbà ó di oṣù kẹsàn-án, oṣù kẹwàá, ọ̀gá àlùfáà tí wọ́n ń di àmì ọ̀gá akọrin, ó ti wọ́n ń di sége sége.
Sége ní.
Ìgbà míì aníkẹ́lòmíì lọ ṣojú níbi akọrin ní wọ́n ní pé on 31, kí sáré sọ ní kúkúrú, on 31 tó tẹ̀lé ni mọ́tò yẹn dé. Wọ́n ti wá ní pọ́jọ́ ọ̀hún, ọ̀gá orin ò sí nílé ìjọsìn torójú ń ti pé ń gbọ́ ọba tó bẹ̀rẹ̀ ìsìn, ara máa di pé mọ́tò tó níwà ẹ̀dẹ̀ wá máa wo nǹkan o. Wọ́n láti oṣù bíi 3 lọ́lọ́run ti fi sí ènìyàn kan lọ́kàn ní láti ìlú èbó pé ká wá gbé ọkọ̀ fún, ṣùgbọ́n ẹni tó ń gbé mọ́tò wá fún ló ní pé kóun tiẹ̀ kóun gbádùn ẹ̀ díẹ̀. Òru ọjọ́ yẹn lọ ní pé lẹ́ni yẹn wá lálàá pé ikú rèé tó bá lọ gbé mọ́tò tó wá ń wá kiri. So ẹlòmíì tó bá ti wá tó àárín ibì kan, Á rẹ̀wẹ̀sì.
yóò wá rẹ̀.
Bẹ́ẹ̀ dẹ̀ sọ pé tí ènìyàn bá rẹ̀wẹ̀sì agbára ẹ̀ ò tó nǹkan.
lọ́jọ́ ìpọ́njú, ní agbára
So a nílò okun torí ìbẹ̀rẹ̀ fún àpẹẹrẹ Fún àpẹẹrẹ, tí èèyàn bá wà nílé ìjọsìn àbí tó bá wà níbì kan sìn, àbí tó gbọ́ àwọn motivation speaking, ah, o lè ṣe é, òye nìkan o lè gun òkè yẹn, omi yẹn o lè là kọjá, ènìyàn ènìyàn inú ẹ̀ á dùn.
Èyí ṣe oníṣẹ́. Bẹ́ẹ̀ni, ní kíá, nígbà tó bá ń gbọ́ yẹn lọ́wọ́.
Tó bá ń lọ lé gan máa kọ́ à, yes, ó ṣeé ṣe, ó ṣeé ṣe. Ṣùgbọ́n tó bá ti wá ń yá, a máa wò ká ṣé kí ni ṣíṣe ṣe ń ṣe. Ìgbà yẹn a nílò okun inú tá a fi ń gbé tìta pé Ọlọ́run tó bẹ̀rẹ̀ pẹ̀lú mi, ó sì lè parí ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì gbogbo ìtàn náà fẹ́ ṣe déédéé mẹ́jọ tó kù tán rí ṣe yẹn, ọ̀pọ̀lọpọ̀ bẹ̀rẹ̀. Ẹni tó lóun akọ́lé, bóyá ó bẹ̀rẹ̀, bóyá ó ra ilẹ̀, ṣùgbọ́n bóyá ó àbádọ́nù ẹ̀. Ẹni tó lóun fẹ́ ṣe, ọ̀pọ̀lọpọ̀ ń gbé ìgbésẹ̀, ṣùgbọ́n wọn ò bá dópin nítorí wọn kò ní okun inú. Àti wípé àdúrà ṣe pàtàkì. Àdúrà.
Òun ló kúkú ní ọ̀pá
Àdúrà tí ò bá sí ń bẹ̀, ó máa àwọn olóyìnbó ní pé ọkùnrin bá aládùúrà èèyàn pálágbára èèyàn ni. Ẹni tí ò bá lè gbàdúrà ní arẹwẹ̀sì. Lọ́pọ̀lọpọ̀ ìgbà tí ènìyàn tọ́lọ́run bá ti fẹ́ ṣe nǹkan kan láyé ènìyàn, èṣù náà máa múra pé kó má ṣẹlẹ̀. Ibi àdúrà lọ́lọ́run ti máa ń ṣẹ́ ogun èṣù. Ibi àdúrà lẹ́lòmíì ti ń pàdé olùrànlọ́wọ́. Nígbà náà fẹ́ pa gbogbo àwọn ìran Júù run, Ẹ́sítérì ní pé ó dáa, bó yọrí sí ikú, òun fara mọ́, ẹ jẹ́ kó nǹkan ó lóun á máa gbàdúrà kan máa gbàdúrà fún òun. Nígbà ó tóru, ọba ò lè sùn o. Odidi ọba, wọ́n lùlù ọba lóhùn òjò, wọ́n ní kán gbóúnjẹ wá, ó lóhùn òjẹ.
Wọ́n ní kán rò pé dókítà gan ló yẹ ó pè fúngbà tí ò bá rọrùn sùn.
Ohun gbogbo tó gbìyànjú láti ṣe, kò sí ìtò ń ṣe o. Ṣùgbọ́n torí pé àdúrà ti ń lọ lábẹ́lẹ̀, àdúrà ti ń lọ, ọba ní lóru, ọba ò lè sùn, kò lè jẹ́, kò lè ṣe nǹkan kan. Ọba nìkan lọ gbé ìwé wá.
Kí ni ìwé ní ṣe pẹ̀lú?
Ṣùgbọ́n bá ti tó àkókò tọ́lọ́run fẹ́ ṣe nǹkan, tàdúrà ti ń lọ.
Tàdúrà ti gbóná dáadáa.
Ibi tó ti ń ṣìwé, wọ́n ṣà ń kà, wọ́n kà ẹ̀dúró bẹ́ẹ̀ yẹn. Ǹjẹ́ ẹ sọ pé àwọn méjì fẹ́ pa ọba tí ẹni Mọ́dékáì ló ṣe ṣáà ṣe nǹkan kan forí? Àdúrà ló ń lọ. Arántí pé Daniel gbàdúrà fún 20 ọjọ́ ó lé kan. Ká ló ti rẹ̀wẹ̀sì níjọ́ àkọ́kọ́, ifá ká ló tiẹ̀ wá rẹ̀wẹ̀sì níjọ́ ní ogúnjọ́, èsì onítẹ̀ lọ́wọ́. So àdúrà ṣe pàtàkì. A dẹ̀ nílò ká bá Ọlọ́run rìn. A nílò ká bá Ọlọ́run rìn. Tá bá anything tí ènìyàn bá ṣe tí ò bá fi Ọlọ́run sí, á padà já sí asán ni. Àwọn nǹkan kan tí yóò kì í jẹ́ kí àfojúsùn ẹlòmíì ó bọ́ sí ni.
Nínú àwọn ọ̀rọ̀ díẹ̀díẹ̀ tẹ́ sọ, olùṣọ́àgùtàn, ẹni bí èèyàn bá jẹ́ ọ̀lẹ, èèyàn máa ń fà á. Bí ó bá dẹ̀ jẹ́ wípé èèyàn ṣe dáàrin kan tó rẹ̀ tó rẹ̀wẹ̀sì, èèyàn máa ń fà á kí bí èèyàn bá wá tó wá fi Ọlọ́run kún ní bẹ̀rẹ̀ ètò rẹ̀, èyí jẹ́ lẹ́ẹ̀kẹta.
tí ò bá fi Ọlọ́run Tí ò bá lè gbàdúrà.
Ẹlẹ́ẹ̀kẹrin, tí ò bá lè gbàdúrà. Mo rò pé ẹ̀ ń dè ní inú ilé gbogbo ẹ̀yin tẹ́ lórí ọ̀fẹ́ láti máa wo ètò ẹ̀kọ́ ọjọ́ ìsinmi lọ́wọ́lọ́wọ́. Ní tó máa ń fàánù tó fi jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àfojúsùn àwọn ènìyàn tí kì í wá sí ìmúṣẹ, tí wọ́n máa rò pé àbádùá àwọn ni ò gbà ni, àbí ìlérí Ọlọ́run ni ò ṣẹ ni. Rárá o, ìlérí Ọlọ́run máa ń ṣẹ o, Ọlọ́run kì í sọ̀rọ̀ kó ní òun ò sọ bẹ́ẹ̀ mọ́. Àbọ̀n tí kì í jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àfojúsùn àwọn ènìyàn wá sí ìmúṣẹ náà ni wọ́n ti là kalẹ̀ fún alátẹ̀ẹ̀kan. Olùṣọ́àgùtàn, ẹ jẹ́ wá fi eléyìí kún. Ọdún 2021 ti kọjá lọ.
Bẹ́ẹ̀ni sá.
Ọdún 2020, 2022 ọ̀nà ló dé ìtàn wé.
Yes, sir.
Kí wàá lẹ rò pé ọmọ Ọlọ́run wa lè ṣe gan-an báyìí tí ó fi dà wípé ọdún 2022 yìí tí ó wà á yàtọ̀ gédégédé sí ọdún 2021, gẹ́gẹ́ bí àmọ̀ràn yín fún àwọn ọmọ Ọlọ́run káàkiri àgbáláyé?
Ẹ ṣe, olóòtú. Lákọ̀ọ́kọ́, ìwé Sáàmù orí 11 ẹsẹ̀ 3 wípé bí ìpìlẹ̀ bá bàjẹ́, kí lolódodo á ṣe? Ìpìlẹ̀ tó ṣe pàtàkì jù ni pé ohunkóhun tí a bá fẹ́ ṣe, ká fi Ọlọ́run bẹ̀rẹ̀. Tọ́lọ́run bá ti lọ́wọ́ sí Ọlọ́run ló pe Jésù, ló pe Pétérù Ọlọ́run ló gbẹnu gbé Jésù sọ̀rọ̀ pé Pétérù máa bọ̀.
Ọlọ́run làkọ́kọ́.
Ṣùgbọ́n torí pé Ọlọ́run lọ́wọ́ sí yẹn, nígbà tó tiẹ̀ fẹ́ máa rì, ó sì pàpà ó borí délé.
Kì í ṣe pé Pétérù fúnra rẹ̀ ló kàn ṣèpinnu pé
Ló kàn já sí pé wọ́n nílẹ̀ Haúsá ni màálù tó ti ń tà sí, èmi náà fẹ́ lọ sókè ọya, àbí ọ̀rẹ́ mi ti ń ta gúgúrú, èmi náà fẹ́ bẹ̀rẹ̀ sí ní ta.
Ǹjẹ́ náà fẹ́ lọ.
Ọlọ́run ló bá ìpìlẹ̀ yẹn, òun àtọlọ́run náà jọ mọ̀ sí.
Ǹjẹ́ Ọlọ́run lọ́wọ́ sí? Ǹjẹ́ Ọlọ́run mà sí?
Ìyẹn làkọ́kọ́. So a gbọ́dọ̀ rí i pé ohunkóhun tí a bá fẹ́ ṣe, ká fi Ọlọ́run ṣe ìpín. Àwọn kan wà tó ṣe pé bóyá ká mú ní ìrìn àjò ọjọ́ kan àbí ọ̀sẹ̀ àbí oṣù àbí iṣẹ́ àbí ọdún. Fún àpẹẹrẹ, ẹni tó jí kúrò lẹ́sìn, ojú yẹn ti ń kan pé àwọn ti ń létí ibi iṣẹ́ kìnnìkan kìnnìkan, kò tiẹ̀ rántí, kò ráyè tọlọ́run. Ṣùgbọ́n bó bá wá dójú ọ̀nà tó gbọ́ pé tráfíìkì, ìgbòkègbodò ọkọ̀ ó pọ̀ o, ibi tó ti àbí gbọ́ pásídẹ̀ẹ̀tì kan ṣẹlẹ̀, àbólè kan rọ́ọ̀bù láyé, Olúwa Ọlọ́run tó fi ilẹ̀ ńlé yẹn, aṣẹ̀ṣẹ̀ padà wá rántí ẹ̀. Ẹlòmíì, ó dìgbà tí ọdún bá ti ń súnmọ́ September, October, kó tó rántí pé bàbá bàbá ṣẹ̀ṣẹ̀ wá gbọ́nà orí òkè lọ́pọ̀, Olúwa, kí ni ìpinnu rẹ fọ́dún mi, kí ló ní fún mi lọ́dún yìí o?
Ntí ò múra sí láti January.
Kò fi Ọlọ́run ṣe ìpìlẹ̀. So ìkíní, a gbọ́dọ̀ fi Ọlọ́run ṣe ìpìlẹ̀. Ìkejì, tá a bá ní ìpìlẹ̀ tá a mọ̀lé lórí, a kàn wà ń bẹ̀ ni. A gbọ́dọ̀ ní lọ́kàn láti lè bá Ọlọ́run rìn. Ṣe rí, tí ènìyàn bá ń bá Ọlọ́run rìn, Bíbélì sọ pé ojú ò tí ì rí, etí ò tí ì gbọ́, ọkàn gan kò tí ì wá sí ọkàn ènìyàn tọ́lọ́run ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Wọ́n ti lẹ́nu tó ṣe pé tí ènìyàn bá ń bá Ọlọ́run rìn, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀nà ara lọ́lọ́run á máa gbà yọ sí. Wọ́n ti lẹ́nu tó ṣe pé ẹlòmíì á wo rẹ̀ pé á kàn wo rẹ̀, á wò kè, á wò lè omi á kán lójú ẹ̀ pé èmi lọ́lọ́run ṣe yìí. Tí ènìyàn bá ń bá Ọlọ́run rìn, lẹ́yìn pé ntọ́lọ́run ṣe tá a rí, ọ̀pọ̀lọpọ̀ làwọn ibi tí èṣù fẹ́ gbìn sí ayé ni. Bíbélì pé nígbà tí ènìyàn sùn, ọ̀tá wá. Ọ̀pọ̀lọpọ̀ ní àwọn èpò tí ọ̀tá fẹ́ fín sínú àlè tọ́lọ́run ò ní gbà tí ènìyàn bá ti ń bá rìn. Ìyẹn ní ti àwa àti Ọlọ́run. Now, ní ti ènìyàn, a gbọ́dọ̀ lè jókòó. Ìwé Hábákúkù orí 2 sọ pé ká kọ́ kó hàn gẹ́gẹ́rẹ́, you make it plain, ká kọ́ pé pláànù yẹn mákàn agbárí níjọ́ta. Àwọn olóyìnbó ní pé íǹkì tó ti ń kú lọ, ó sì sàn ju agbárí tó pé ju tá a rò pé ó pé jù lọ. In tó fẹ́ ṣe yẹn, kọ sílẹ̀.
Kọ sílẹ̀.
Lọ́pọ̀lọpọ̀ ìgbà, Ọlọ́run sọ fún Jeremiah, lọ́pọ̀lọpọ̀ ìgbà nínú Bíbélì ní Ọlọ́run á sọ pé ẹ̀kọ́ kìíní.
Ẹ̀kọ́, bẹ́ẹ̀ ni, tó ló ṣe pàtàkì.
Ìbẹ̀rẹ̀ nìyẹn. Torí tí ènìyàn bá kàn ní kóun máa ṣe nǹkan tó kọ sílẹ̀, ó lè gbàgbé. So èèyàn kan gbọ́dọ̀ gbégbé ayé pé ní tó bá ti wá náà, tó bá ti gbà náà làá fọ, àbí bá bá ṣe bá náà làá ṣe ṣe. Èèyàn máa ń ní pláànù ni. Jésù sọ pé àwọn tá a ti kọ sílẹ̀ nípa tòun lòun wá múṣẹ. So a gbọ́dọ̀ lákọọ́lẹ̀, a gbọ́dọ̀ láfojúsùn.
Pílátù gan ti ẹ̀sọ́ ń máa ní tó kọ sí gbèrè Jésù, wọ́n ní ó parí pé wọ́n ní rárá, ń tá a ti kọ ìyàsá àti kọ, ń tá a bá ti kọ òun, ó ṣe pàtàkì.
Bẹ́ẹ̀ ni sà. Ẹ̀ẹ́n tó dẹ̀ tó wá tó jọmọ́ bẹ́ẹ̀ ni pé ìtàn kan yẹn ó ti wà lákọọ́lẹ̀. Nígbà Pílátù nínú ẹ̀mí tó rí i pé ó jọra, ó là àti kọ́ àti kọ́. Ìtawà náà fẹ́ kó kàn ṣe kéèyàn kọ pé lọ́dún yìí wọ́n máa lọ Amẹ́ríkà lọ́sọ̀ọ̀sẹ̀, lọ́dún yìí wọ́n máa ṣe kinní kan náà. A gbọ́dọ̀ wò pé kí ni ìpinnu Ọlọ́run, kí ni tó wà ní
Ṣé ó bá ìpinnu Ọlọ́run mu fún wa?
Tó bá bá ìpinnu Ọlọ́run mu, á rọrùn láti pé kó ṣeé ṣe. So a gbọ́dọ̀ mọ ìpinnu Ọlọ́run fún ayé wa Ká tó di pa bẹ̀rẹ̀ sí ní kọ́.
Kó tó di pa bẹ̀rẹ̀ sí ń kọ́.
Ìgbà mìíràn, torí ìpele nípele ní kálukú wà pẹ̀lú Ọlọ́run. Ẹlòmíín wà tó ṣe pé ìtọ́lọ́run ní fún yẹn kò tí ì hàn tán lẹ́yìn láti bẹ̀rẹ̀, ṣùgbọ́n bàbá ṣe ń tẹ̀lé Ọlọ́run. Abraham o, ìlú kan wà tí mo fẹ́ mú ọ lọ, kò sí Google tracking, kò sí fóònù, kò sí nǹkan kan. Ó ṣáà bàbá ṣe ń tẹ̀lé Ọlọ́run, kò mọ́bi tó ń lọ. Ìwọ ọkùnrin ọmọ 75 years, ṣé kò ń ṣe pé orí yín ti dàrú bàbá? Ìwọ lẹ́lẹ́ ń lọ pé Ọlọ́run lòun tẹ̀lé. Lọ́pọ̀lọpọ̀ ìgbà, kò ń ṣe pé gbogbo ohun tá a ṣẹlẹ̀ láti ìbẹ̀rẹ̀ ọdún dópin ọdún. Mo sọ̀rọ̀ ọdún bíi 2 sẹ́yìn, nígbà tó jáde jáde tán ní kálukú, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò mọ̀ ní January. So èyí tí Ọlọ́run ní fún wa, tá a bá ti ń tẹ̀lé, tá a bá ti ń tẹ̀lé asọ́lẹ̀ kan pé ìtàn pè ní tuntun ni pé ìtẹ́nikẹ́ni ò lórí. Ọlọ́run ti mọ òpin ọdún yìí kí ká tó bẹ̀rẹ̀.
Ká tó bẹ̀rẹ̀.
Tá a bá ti ń tẹ̀lé, ó mọ àwọn ibi tí
Kò ní í ṣókùnkùn sí ata bá ti ń tẹ̀lé.
Tá a bá ti ń tẹ̀lé. Nǹkan míì ta tó ń gbúdọ̀ ṣe ni pé a gbúdọ̀ ya ọ̀lẹ, a gbúdọ̀ ya ọ̀lẹ. Lọ́pọ̀lọpọ̀ ìgbà, àwọn ọmọ Ọlọ́run máa ń ya ọ̀lẹ ní àwọn ibì kan.
Ẹ ṣáà wò ó.
Fún àpẹẹrẹ, tí mo bá ń confession, ìjẹ́rìí, mo ń jẹ́rìí pé a dára fún mi. Mo dẹ̀ ń bí èlé sọ pé ohun tí ìtọ́wọ́ rẹ bá láti ṣe pé ká ṣe. Bíbélì sọ ní ìwé Sáàmù orí 1 yẹn pé ìbùkún ní fọkùnrin náà tí ó rìn ní ìmọ̀ràn àwọn ènìyàn búburú, tí ó jókòó ní ibùjókòó àwọn ènìyàn. Ní verse 3 sọ pé ohun tó bá dáwọ́lé á yọrí sí, ohun tó ń ṣe là á ṣe rere. Ní tá bá wo ìṣirò àwọn lèṣù yá lò.
ọmọ tó bá sì dilẹ̀ lèṣù máa ń yá lò.
Tá bá wo ìṣirò àwọn ọmọdé, Anything tá a bá fi multiply òdo, òdo ló máa ń Bá a fi 1 million multiply òdo, òdo máa ń reduce.
Òdo ni máa ń yọrí sí.
Téèyàn bá káwọ́ gbéra, àwọn Yorùbá ní ẹni bá dákẹ́ tẹ̀rẹ̀ àdá ó ní nǹkan kan tó ń ṣe. Ẹni tó ẹlòmíín níbi iṣẹ́ orí òkè da, àdúrà da, ṣùgbọ́n tá a bá ti dé láti orí òkè, ilé kọ́ la máa ń wá sùn sí. Fún àpẹẹrẹ, bóyá ẹni tó jẹ́ mẹkáníìkì tó ní ṣọ́ọ̀bù ń sìn, àti lọ orí òkè ọjọ́ 7 àti ṣorí ọ̀fẹ́ àti wá dé.
Àti gbàdúrà.
Nígbà tá a lọ orí òkè yẹn, ìfàmì òróró yàn Ọlọ́run, gbogbo àwọn ẹ̀mí àìmọ́ tó wà ní ṣọ́ọ̀bù, Ọlọ́run ti lé wọn dànù.
Ṣọ́ọ̀bù rẹ ló yẹ
Ìfàmì òróró yàn ti wà ń bẹ̀ ń sìn, àwọn èèyàn máa ń gbà ọkùnrin ti ṣọ́ọ̀bù ìjọ́ kìíní, ìjọ́ kejì, ìjọ́ kẹta. So ihun tí ènìyàn bá ń ṣe lọ́lọ́run máa ń fi ìbùkún sí. Ìyàtọ̀ láàrin ọmọ Ọlọ́run àti ẹni tí ò kì í ṣe ọmọ Ọlọ́run tó bá ń ṣiṣẹ́ ni pé ìfàmì òróró yàn Ọlọ́run tó wà lórí ẹ̀ tí ẹyẹ làwọn èèyàn wa máa fẹ́.
Òun yóò máa ṣiṣẹ́.
Ẹ wo gbogbo, ẹ wo èèyàn mélòó tó jọ contest nígbà tí Ẹ́sítérì, 127 provinces. Ẹ mọ bó orílẹ̀-èdè ṣe pọ̀ tó, ṣùgbọ́n torí pé òun jẹ́ ọmọ Ọlọ́run, iná kan àìfàmì òróró yẹn wà lórí ayé ẹ̀ tó ń tanná sí títí ẹ̀ hàn kedere gbà ìtafẹ́ ni. Gbogbo èyí tí mo ti rí kó tó dìgbà yẹn mi ò fẹ́ wọn mọ́. Gbogbo àwọn tó kù tí mi ò tí ì rí o ò wúlò mọ́, kò sí tí mo fẹ́ rí wọn fún.
Eléyìí ti tẹ́ mi lọ́rùn.
Ṣùgbọ́n ká wá ní pé Ẹ́sítérì ò farahàn gbà yẹn ńkọ́? So iṣẹ́ wa gbọ́dọ̀ mú lọ́kùnkúndùn. Ẹni tí ò tí ì níṣẹ́, á bá Ọlọ́run sọ̀rọ̀ kọ́ Ọlọ́run pèsè iṣẹ́. Ara ń Tàdé gbọ́dọ̀ ṣe ni pé a gbọ́dọ̀ wo pé dandan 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 ibi tí bóyá ẹni tó fẹ́ gun ìpele 10 ń sìn, bóyá ọ̀rẹ́ ẹ̀ kan ti lórí àkàsọ̀ kẹjọ, ìwọ tó wá ní pé dandan pé ibi tó ti bẹ̀rẹ̀ ló Bó jẹ́ ibi tó o bá ti bẹ̀rẹ̀, ibi tó Ọlọ́run bá ti ń bẹ̀rẹ̀ pẹ̀lú ẹgbàá, pé sọ pé ká má kẹ́gàn ọjọ́ ìbẹ̀rẹ̀ kékeré.
Kò wá máa wò pé mẹ́jọ yẹn ló fẹ́ bá a.
So má wò pé ẹlòmíì tó ṣe pé ṣé ní ọ̀pọ̀lọpọ̀ àwọn Tàdé rí níbi ńláńlá yẹn náà, ibì kan náà ti bẹ̀rẹ̀.
Ibì kan náà ti bẹ̀rẹ̀.
Ẹlòmíì tó wáyé kó bẹ̀rẹ̀ níbi kékeré ń sìn báyìí, kọ́lọ́run máa mú.
Wọ́n ní ìrìn àjò ẹgbẹ̀rún máìlì Wọ́n ló bẹ̀rẹ̀ pẹ̀lú máìlì kan, pẹ̀lú ìgbésẹ̀ kan.
Ẹgbẹ̀rún máìlì. Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà. Ìgbésẹ̀ yẹn gbé. Ọkùnrin kan ń bá mi sọ̀rọ̀ níjọ́ kan, fọkanáísà ni, àwọn tó ń pọ́ táyà. Ó ní lọ́jọ́ kan, ọkùnrin tó jọ bẹ̀rẹ̀ iléèwé, pé òun dédé rí pé ó ti di dókítà, ó kọjá níbi iṣẹ́, òun fẹ́ wá ṣe táyà, òun sá pamọ́, òun sá lọ. Pé ẹ̀ẹ̀kejì tó tún ń bọ̀, àwọn èèyàn dẹ̀ mọ̀ pé òun wà ń bẹ̀. Ó ṣàn ń pé fọ́gá fọ́gá, ó ṣàn ń ṣọwọ́ báyìí bíi kan sọ pé òun ò péjọ. Nígbà tó yá lòun wá jókòó wá wò pé ó tó ọkùnrin ṣe dókítà, bóun náà ọ̀gá lòun láyé ara òun, kí lòun sá pamọ́ fún? Pé òun ṣàwá dúró ńjọ́ kan, pé torí ọkùnrin yẹn máa ń gbàbẹ̀ kọjá, òun wá dúró ńjọ́ kíra, pé òun tó ṣe ó kọ́kọ́ fẹ́ máa fojú tí ò ṣe wò, pé ìjọ kan ló wá ní pé kó wá, pé òun fẹ́ kó wá kí òun nílé, bóyá ọmọ òun ló ń ṣe ọjọ́ òbí àbí nǹkan kan. Pé gbà tó délé òun, wọ́n dẹ̀ ròyìn ọkùnrin ọ̀hún. Kò sí iṣẹ́ tí ènìyàn ṣe tí ò ti lè di ńlá.
Tí ò fi lè di ńlá,
Ká má gan iṣẹ́ wa, ká má dẹ̀ gan Ọlọ́run àti tọ́lọ́run lè fi ayé wa. Wọ́n ní ilé ẹ̀bí ààfin ọba ni. Pé gbà tó débẹ̀, tó ṣà ń lọ, tó ń bọ́n ṣe ń wọlé, tó ń wọlé, ló ń wò pé tó dẹ̀ ráwọn ọkọ̀ tó ń àwọn ọkọ̀ tó ń páàkì jọ, ó rò pé bòmí náà ń lọ. Pígbà tó yá ló wà ní pé ilé òní, pé ìgbà tó yá lójú ẹ̀ wá yán. So a gbúdọ̀ gan ìbẹ̀rẹ̀ kékeré.
Kékeré, bẹ́ẹ̀ ni.
Ẹlòmíì nínú bóṣù iṣẹ́ bẹ̀rẹ̀ ń sìn báyìí, wọ́n yẹn ti ń fi iṣẹ́ kékeré kan lọ, kò rí nǹkan kan ṣe lọ́dún tó kọjá o, wọ́n fi iṣẹ́ kékeré lọ́mọ gbà, ó sì kéré, kò tó nǹkan, kò tó nǹkan ní gbogbo ọdún tó kọjá fi lọ.
Eléyìí sì
Adédìkan tó kù torí àkókò wọn lótú ni pé a gbúdọ̀ lè jókòó ká ronú. A gbúdọ̀ lè ronú pé kí ni ò jẹ́ kí nǹkan kan ó ṣe ní ìtó kọjá, tọ́dún yìí bá máa better, torí nǹkan kan nǹkan dédé iṣẹ́ kan dédé iṣẹ́.
Rárá, nǹkan kan ṣàìdé rí bẹ́ẹ̀ pé Pé accidental.
Bẹ́ẹ̀ni. Nǹkan kan dédé irú tí nǹkan bá ń lọ láì ṣe padà dúró, kò ní dúró.
rárá.
Ní táwọn onísáyẹ́ǹsì sọ nìyẹn. Tí nǹkan bá dẹ̀ wà lórí ìdúró, tá a bá ti síwájú, kò ní bọ́ síwájú. Tí nǹkan bá gbúdọ̀ wò pé ibo la wà. Àwọn ọkùnrin mẹ́rin ní ẹnu ọ̀nà ibodè Samaria, wọ́n wò wọ́n ní àgbẹ̀ a irọ́ o, a kàn gbúdọ̀ wà ń bí dìgbà tá a kú. Adẹ́tẹ̀ ni wọ́n o. Pé ṣùgbọ́n nǹkan kan la gbúdọ̀ ṣe. A gbúdọ̀ wo ayé wa náà pé ibo ni mo bá yé mi dé lọ́dún tó kọjá. Táyé wa bá máa tẹ̀síwájú, ọwọ́ wa ni o. Tí ènìyàn bá ti ṣe ipa tiẹ̀ níwọ̀nba ní àtinú Bíbélì àti ìrírí láyìíká, Ọlọ́run á ṣe ipa tiẹ̀.
Dandan ni k'Ọlọ́run ṣe tiẹ̀.
Ọlọ́run ò kì í já ènìyàn kulẹ̀.
Rárá.
Tó bá ní tẹ́ bá ní ibi tí tá a ti ṣe dáadáa ní ìtó kọjá, ọdún yìí a gbọ́dọ̀ gbìyànjú ká ṣe dáadáa. Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù.
Àmín. Ẹ ṣeun, olùṣọ́ àgùntàn Samuel Adégbóyèga, ẹ̀kọ́ àtótónu látẹ̀ẹ̀kan. A sì lérò pé àwọn ọmọ Ọlọ́run káàkiri àgbálá ayé ti rí ẹ̀kọ́ kan tàbí òmíràn dìmú nínú àkòrí gbòòrò tí a mú wá lónìí tí a sì ṣẹ́ lé lórí pé bí àfojúsùn ọmọ Ọlọ́run ṣe lè wá sí ìmúṣẹ ní ọdún tuntun, àwọn tó máa ń fà á tí àfojúsùn ọ̀pọ̀lọpọ̀ kì í fi wá sí ìmúṣẹ, àwọn tí ó yẹ kí wọ́n ṣe tí wọn ò ṣe, bí àfojúsùn wa ti ṣe lè wá sí ìmúṣẹ fún ọdún tuntun yìí náà ni àwọn ìdánilẹ́kọ̀ọ́ tí wọ́n ti ń fún wa látẹ̀ẹ̀kan. A sì lérò pé bí a bá tún pè yín lọ́jọ́ mi, ìyẹn ó jẹ́ wa lórí ètò ẹ̀kọ́ ọjọ́ ìsinmi.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ẹ ṣé púpọ̀ fún ìdáhùn sí ìbéèrè tí a jù síta lọ́sẹ̀ tó kọjá.
Yún lọ́dún tó kọjá, tó ló ti di ọdún tó kọjá náà nu, ọdún 2021 ó ti digbá digbọn di agbọ̀n rẹ̀ tó sì ti lọ, tí a ti wà nú ọdún tuntun. Èdè náà lọ́jọ́ kejì ọdún January, oṣù kínní 2022. Mo tún kí yín pé a kú ọdún tuntun lẹ́ẹ̀kan sí. Ìbéèrè tí a jù síta lọ́dún tó kọjá nínú ìbéèrè tí ó kẹ́yìn fún ọdún 2021 lórí ètò ẹ̀kọ́ ọjọ́ ìsinmi, òun ni a béèrè wípé ta ni ó ń jẹ́ orúkọ Adásà nínú ìwé mímọ́? Ta ni à ń pè ní Adásà nínú ìwé mímọ́? Ìdáhùn sí ìbéèrè ọ̀hún sì wà nínú ìwé Ẹ́sítérì orí 2 ẹsẹ̀ 7. Ẹni tí à ń pè ní Adásà, òun náà ni Ẹ́sítérì, Ẹ́sítérì ayaba ẹni ó ń jẹ́ Adásà. Ìdáhùn náà nu. Àwọn tí wọ́n lórí ọ̀fẹ́ láti gba ẹ̀bùn náà, ó ti dọ́dọ̀ yín. Ẹ̀yin tẹ́ ẹ̀ sì gbà, ẹ tún gbìyànjú mi. Ìbéèrè wo la wá jù síta fún yín? Ìbéèrè àkọ́kọ́ fún ọdún tuntun, n ò ní jẹ́ ó nira náà, n ò ní jẹ́ ó lágbára púpọ̀ fún yín, torí a fẹ́ kí ẹ gba ẹ̀bùn ọ̀hún. Ẹ jẹ́ ń béèrè báyìí: ta ni ó gba ọba Ahasuérusi nímọ̀ràn láti yọ Fásitì nípò? Ta ló gbà á nímọ̀ràn? Ta ló fún ní ìmọ̀ràn ìdájọ́ tí wọ́n ṣe fún ìyàwó ọba, ẹ̀yún olórí Fásitì, aya ọba Ahasuérusi? Orúkọ rẹ̀, ta lẹni náà? Ẹ fi ìdáhùn yín ránṣẹ́ sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tó ń lọ lójú móhùnmáwòrán yín, 08030778593. Ẹ má gbàgbé o, ẹ forúkọ tiyín àti ibi tí ẹ ti ń tẹ àtẹ̀jíṣẹ́ náà sí, èmi lágbájá láti ìlú báyìí báyìí, ẹ fi sínú ìdáhùn yín. Ẹ sọ ẹni náà, ẹ fún wa ní ìdáhùn. Ẹ fi ìdáhùn náà kí ẹ fi ránṣẹ́ sí nọ́mbà mi. Tí ẹ bá sì ti gbà á lọ́wọ́ kan náà la fi ẹ̀bùn yín ránṣẹ́. A sì dúpẹ́ lọ́wọ́ ọmọọba Adéwọlé Adébáyọ̀, ẹni tí ń ṣe aláṣẹ àti olùdarí Kaftan Television pátápátá. Àwọn náà ni wọ́n fi ẹ̀bùn kalẹ̀ pé kí a máa fún àwọn ọmọ Ọlọ́run tí wọ́n bá gbà á. Mo ti sọ fún pé ẹ̀yin tí ẹ bá fẹ́ jẹ́ alábàápín náà, tẹ́yin náà fẹ́ gbé ẹ̀bùn kalẹ̀ fún àwọn tí wọ́n bá lè máa gba ìbéèrè, àyè náà ṣí sílẹ̀ fún yín, kí ẹ pe nọ́mbà tèmi náà kí a sì jọ sọ lásọyé. A nílè rí jù báyìí lọ ní abala ọ̀rọ̀ tó ń lọ lágbolé ìgbàgbọ́ tàbí ìròyìn tó ní ṣe pẹ̀lú agbolé ìgbàgbọ́, eléyìí tí àkọ́kọ́ rí lọ́dún 2022, ọ̀sẹ̀ àkọ́kọ́, ọjọ́ kejì nínú oṣù kínní ọdún 2022. Ǹjẹ́ mo gorí ẹ̀rọ ojú móhùnmáwòrán yín náà ni ìhìnrere náà. Àmọ́ kó tó di wípé a máa wọnú ìhìnrere náà lọ, ẹ̀jẹ̀ àdódì kejì náà. Nígbà bá padà dé, a máa wọnú ètò. Ẹ má yìí kó mẹ́, mo ń padà bọ̀.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.